Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Mo notice pé tá bá kó ìgbéyàwó 10 lẹ̀, 9 nínú ẹ̀ ni wọn ò gbádùn ara wọn nípa ọ̀rọ̀ dídóra wá dé. Nínú 9 yẹn, 7 wọn wà sexually compatible. 2, bóyá ọkọ wọn kò mọ̀bódó àbí obìnrin kò fẹ́ràn, obìnrin ò kò lajú sóko. 2, kó jẹ́ pé ọkọ wọn ò jẹ́ kí wọ́n like okó dídó. Ẹyọ kan, bóyá àwọn gangan gan wọn ò wà exposed to wọn, wọn ò tiẹ̀ understand, wọ́n believe pé wọ́n ń dóko bímọ ni. Ṣé wá rí 7 yẹn, wọn ò wà sexually compatible. Àwọn nǹkan kan wà tó jẹ́ kí ọkùnrin àtobìnrin jọ máa sọ lẹ́yìn tí ọkùnrin àtobìnrin bá marry tán. Káàtì rí pé wọ́n ti sọ fún yín pé kẹ́ ẹ má jọ sọ̀rọ̀ okó àtòbò kẹ́ tó marry. Tẹ́ bá ti marry, ọ̀sẹ̀ tẹ́ bá marry yẹn, ọ̀sẹ̀ tẹ́ bá marry àbí alẹ́ ẹjọ́ ìgbéyàwó yín, oorun tẹ́ máa kọ́kọ́ sùn, nǹkan tó yẹ kó wà nínú discussion yín ni kẹ́ lè discover ara yín sexually, kẹ́ mọ̀ bóyá ẹ wà compatible sexually. Ẹ máa béèrè lọ́wọ́ ara ẹ̀yin méjèèjì pé ọkùnrin kó béèrè lọ́wọ́ obìnrin pé kí ló understand tá à ń pè ní sex, ìbálòpọ̀. Kí obìnrin náà máa béèrè lọ́wọ́ ọkùnrin, kí ọkùnrin máa wá máa béèrè lọ́wọ́ ọkùnrin pé, ọkùnrin wá máa béèrè lọ́wọ́ ọkùnrin pé òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ máa, báwo ló ṣe gbádùn ìbálòpọ̀ sí, bíi báwo ló ṣe fẹ́ kí tó bá wá ń dóòbò lọ́wọ́, bíi ìṣẹ́jú mélòó ló máa ń lò, ìṣẹ́jú wo ló ti lò tó gùn jù rí, èwo ló kéré jù, ìṣẹ́jú mélòó ló máa ń lò. Kóbìnrin máa bí ọkùnrin, kọkùnrin náà máa bí obìnrin. But a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àtobìnrin, ẹ̀tàn lẹ fi fẹ́ra yín, ẹ̀tàn lẹ fi fẹ́ra yín, ẹ open up síra yín, ẹ ń ṣọ̀rẹ́ ara yín. Ó yẹ kí ọkùnrin lè máa bí obìnrin nínú discussion tó fẹ́ nìyẹn wípé ibo ló ti prefer kan máa dó ẹ jù, àwọn bo ló ti dó ẹ rí tó o dẹ̀ mọ̀ pé o gbádùn ẹ̀. Òkè, ibo ló ti fẹ́, sórí bẹ́ẹ̀dì ni, ṣé inú ibùjẹ ẹran ni, ṣé hòtẹ́ẹ̀lì ni, ṣé inú mọ́tò ni, ṣé kí n wẹ̀ lọ sínú igbó ni? Nítorí ńgbà míì àwọn obìnrin míì, ó lè jẹ́ hòtẹ́ẹ̀lì, bẹ́ẹ̀dì hòtẹ́ẹ̀lì, obìnrin míì láìkan máa dóhun kó dẹ̀ máa fi pé àwọn èèyàn míì ń gbọ́ lẹ́yìnkùlé. Obìnrin láìkan máa dóhun kó dẹ̀ máa kó ti ní the particular place tó máa ń gbé lọ ti do, tó máa dẹ̀ fi pa àwọn kan yọjú wo àwọn. Fantasy ni. So ẹ ní láti find out fantasy ara yín. Environment wo lẹ ti prefer pé ká ti dóra yín jù? Bí ìwọ ṣe ń béèrè lọ́wọ́ ìyàwó, ìyàwó á máa béèrè lọ́wọ́ ẹ̀. Lára àwọn discussion tó yẹ kẹ́ ẹ ní ní alẹ́ ìjọ ìgbéyàwó yín ni. Tẹ́ pé ẹ máa open fúnra yín, kò ní sí pé bóyá ìyàwó máa sọ tiẹ̀, wàá máa fojú wò pé àwọn oníṣekúṣe, àbọ́kọ́ máa sọ tiẹ̀, wàá lóò trust ẹ̀ mọ́. Ó yẹ kí ọkọ máa béèrè lọ́wọ́ ìyàwó pé kí làwọn ibi tó ń tàn ní, kí làwọn nǹkan tó ń tàn ní on, kí làwọn tọ̀nà ọ̀fẹ́, kí ni fantasy ẹ̀, ìjọ like kí. Torí àwọn ọkọ míì tí mo rí, wọ́n máa ń prefer kọkùnrin míì máa dó ìyàwó wọn lójú wọn kan dúró síbẹ̀. Ọkùnrin míì ó máa prefer pé kí ìyàwó wọn lọ wá obìnrin wá kó jọ dó wọn. Máa béèrè fantasy ọkọ ẹ̀, kọ́kọ́ náà máa béèrè fantasy tiẹ̀. Máa béèrè àwọn relationship tó ti sábà ní, ọ̀nà wo ló fi lè fi gbádùn okó dídó? Because tí ò bá sí yẹn, tí ò sí question and answer time yẹn, ẹ̀ ń tanra yín ni. Òun ló fi fà á tó yẹ pé ọkùnrin á dó obìnrin títí tí obìnrin á ní mi ì mọ bó ṣe ń dá mi ra. Ọkùnrin á dẹ̀ lo gbogbo strength ẹ̀ ló máa lò láti dó obìnrin yẹn, láti satisfy obìnrin yẹn, ò ní gbádùn ẹ̀, kò ní dá mi ra. Á dẹ̀ lọ dó òbò míì níta, ìyẹn á dẹ̀ fẹ́ kú sí lọ́rùn, because àwọn èyí tó wà níta yẹn ó open up fọkùnrin. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, obìnrin tí àwọn ọkọ yìí ń dó ń ta yìí, àwọn ló ń sọ fún ọkùnrin bó ṣe máa dó wọn ní àwọn nǹkan tó yẹ kẹ́yìn ìyàwó ilé máa ṣe.
Tẹ́ ẹ̀ ń tanra yín. Àwọn ló ń sọ fún ọkùnrin bọ́kùnrin ṣe máa dó wọn. Àwọn ló máa sọ preference wọn fọkùnrin. Àwọn ló máa sọ fantasy wọn fún ọkùnrin tó ń dó wọn. Òun ló fi dàbẹ́ ni pé inú wọn máa ń enjoy ara wọn, wọ́n dẹ̀ máa ń fancy company ara wọn. Tó dẹ̀ yẹ pé nǹkan tó yẹ kẹ́yìn máa ṣe, ẹ máa lẹ́ ti dìyàwó lé, ẹ ti dìyà lé, ó ní nǹkan tí wọ́n gbúdọ̀ bá lẹ́nu yín, ẹ gbúdọ̀ sọ bẹ́ẹ̀. Irọ́, àwọn nǹkan tẹ́ dẹ̀ rò pé kò gbúdọ̀ bá lẹ́nu yín yẹn, àwọn nǹkan tẹ́ need láti grow sexual life yín ni, àwọn nǹkan tẹ́ need láti grow relationship yín ni, àwọn nǹkan tẹ́ need tí ẹ fi ní jọ́nà fi ní kú sọ́nà bí èéfín ni. Òun ló fi dàbẹ́ ni pé ní àwọn tó ń fẹ́ níta, a lot ni àwọn ọkọ yín mọ̀, táwọn náà a lot làwọn ọkọ yín mọ̀ nípa wọn. Wọ́n mọ ikú tó pa wọ́n, mọ bẹ́tì tó máa press. A lot làwọn bọ́ndẹ̀ ṣe ń sọ tí wọn náà máa béèrè táwọn ọkọ yín. A lot náà mọ̀ nípa àwọn ọkọ yín, wọ́n mọ̀ nípa fantasy àwọn ọkọ yín, and they will be ready to go any length to satisfy àwọn ọkọ yín tí wọ́n yàn lálẹ́. Ó wà very very important. Sexual compatibility, ó yẹ kẹ́ discuss ẹ̀ ní alẹ́ ìjọ́ tẹ́ ẹ bá jọ délé. Tẹ́ ẹ bá lè discuss ẹ̀ kẹ́ tó fẹ́ra yín, alẹ́ ìjọ́ tẹ́ bá jọ gbéra yín níyàwó, tẹ́ ẹ délé, tẹ́ ẹ fẹ́ sùn, bóyá alẹ́ ìjọ́ yẹn ó rẹ̀ yín, ìjọ́ kejì ọ̀sẹ̀ yẹn, ó yẹ kẹ́ discuss sexual compatibility, kẹ́ discuss gbogbo àwọn kinní yẹn, kẹ́ break ẹ̀ down, kẹ́ break, I mean, kẹ́ break ẹ̀ tó yẹ pé ó máa yí ẹ̀yin méjèèjì. Ẹ dẹ̀ ní purọ́ fúnra yín, ẹ ní tanra yín, ẹ ní sọ pé ẹni hold against ẹnìkan, nítorí tẹ́ ẹ bá break ẹ̀ down kan, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ break down lára yín méjèèjì yẹn, òun ló máa padà wá dalé yín rú. Òun ni àwọn àjèjì obìnrin máa lò láti fi gbọ́kọ lọ́wọ́ ẹ̀, because nǹkan tí wọ́n kọ̀ tó béèrè, question tó kọ̀ tó béèrè láti find out sexual compatibility yẹn, àlè máa mọ̀, á dẹ̀ mọ̀, á dẹ̀ find out about sexual compatibility òun àtọkọ ẹ̀, á dẹ̀ máa lò ó fún un. Á ti mọ ibi tó ti lè dóhun, á ti mọ ibi tó like, á ti mọ ibi tó máa gbé lọ tí ò ní lè resist, á ti mọ ibi tó máa gbé lọ tó máa wò pé tó bá débẹ̀ á parọ́ fún ẹ, kò ní wálé wá sùn, because ìwọ refuse gẹ́gẹ́ bí ìyàwó ilé láti find out, ẹ̀rù ń bà ẹ́. Ìwọ ọkùnrin náà refuse láti fún obìnrin ẹ ní platform àbí avenue láti lè open up. The same thing tó ṣẹlẹ̀ sí ẹ, obìnrin kò lè take time, tó bá padà yá, ó máa padà ṣẹlẹ̀ sóbìnrin. The same thing tó ṣẹlẹ̀ sí ẹ, téèyàn fi tó mọ fantasy ẹ, tó dẹ̀ fi báyìí ẹ, ó máa padà ṣẹlẹ̀ síyàwó ẹ tó bá yá, because díẹ̀díẹ̀ lẹ̀mí á máa ṣí kúrò lé, tó máa wá lọ ká nǹkan tí ò yẹ kó ká mọ́ ẹ, tá ká mọ́ ẹ lọ́wọ́, tóun náà máa lọ meet ọkùnrin tó máa fún ní avenue, tó máa fún ní platform láti lè open up everything, tọkùnrin yẹn máa lè mọ ẹ ẹ ó máa lè understand the frequency and duration of desired sex tíyàwó ẹ fẹ́, the preferred environment tó ti like láti máa dóko, àwọn turn on, àwọn turn off. Ẹgbẹ́ pé gbogbo yẹn lọkùnrin yẹn máa fine, ó máa fẹ́ láti mọ relationship orientation tó ní nípa sex, nípa relationship, gbogbo ẹ̀ ni ọkùnrin àjèjì yẹn máa lò, ló máa mọ̀ nípa ìyàwó ẹ̀. Nǹkan tó máa padà dá lé yín rú nìyẹn. You have to ní first night ìjọ tẹ bá jọ délé, kan tí ò bá ti lè mú yín sọ níta, tẹ bá jọ délé that week, you must talk about sexual compatibility or incompatibility. It's very very important. Ó wà very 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 important. Ó wà essential, ó wà important, ó wà paramount. Gbogbo òyìnbó tó bá wù yín ní kẹ́ fi qualify wọ́n láti, you have to talk about it, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ilé, the core thing tó yẹ kán discuss, the sexual compatibility or incompatibility tí wọ́n refuse láti discuss either before marriage or after marriage, maybe the first week after marriage tí wọ́n discuss, òun ló ń break ilé wọn. Òun ló fà á tí obìnrin mi ò fi gbádùn okó pẹ̀lú ọkọ ẹ̀ rí bẹ́ẹ̀, pé the same ọkùnrin tí ò gbádùn okó pẹ̀lú ọkọ ẹ̀, ó kọ́ ọkọ ẹ̀ máa lé àdodododo, ṣùgbọ́n kò ní damira, kò ní hit spot ẹ̀. Á dẹ̀ lọ síta, obìnrin ìta dẹ̀ máa sunkún tó bá ń do lọ́wọ́. Ọkùnrin á máa wò pé kinní kan, irú nǹkan báyìí wọ́n máa put ọkùnrin yẹn off you.
Kò ní fẹ́ máa súnmọ́ wọ̀ ìyàwó lé mọ́. Á wò pé n tóun ṣe ń ta tẹ́lómi nǹkan sára fóun, tó ń ra gift fóun, tóun dẹ̀ ń rí, òun rí evidence pé kíní yẹn òun gbádùn ẹ̀. Ìwọ tó jẹ́ ìyàwó lé, the same thing náà lòun ṣe fún ẹ, ò gbádùn ẹ̀ because ẹ discuss compatibility yín àti incompatibility yín. Àlè dẹ̀ ti stylishly ó ti discuss ẹ̀ pẹ̀lú ọkọ, ọkọ náà ti stylishly jábọ́ sọ́wọ́ àlè, wọ́n ti jọ discuss ẹ̀, wọn ò ní mọ̀. Àlè ò ní discuss ẹ̀ directly, but ó mọ̀ pé nǹkan tó ń wá nìyẹn. But ìwọ tó yẹ tó ní avenue tó wà nídìí òro, tó yẹ kó sọ, tó yẹ kó wò ó, kó try láti explore, kó try láti ṣe investigation, kó wo nǹkan tó ọkọ ẹ̀ ń fẹ́, kó wo bóyá wà compatible sexually. Tẹ́ ẹ bá wà compatible, kó wo bí tẹ́ ẹ lè bẹ́ ṣe lè work together, tẹ́ máa meet at the junction. But o refuse láti má sọ. Màá continue kẹ́ni later bí a máa fi ṣe live show. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Àtẹ̀yìn tẹ́ bá fẹ́ join group, ẹ pè mí sórí +44 7404851234. Ẹ káàárọ̀.